Tí a bá rẹ òkà yẹn tán, èyí ó kó síbì kan nínú ẹyin di òróró lára ẹ sí. Iye òkà rẹ̀ yóò bá rẹ ẹyin di òróró lè yóò sè. Ẹni tó bá jẹ ẹyin di òróró, tó jẹ ẹyin tí a sè àti òògùn yẹn, kò gbọdọ̀ dé gbogbo ẹyin díẹ̀ mọ́ o. Ṣùgbọ́n tí nǹkan bá ti ṣẹlẹ̀, tẹ́ bá ti kò ká ń bọ́wọ́, kódà kó tẹ̀sán ni ẹ lè yóò ṣe o. Ọ̀nà ó là yín tí ó lọ.
Ọ̀nà ó là yín ní tí ó lọ.
Bó òkà bá sì wà lọ́wọ́ èèyàn, kò ní kárùn, kò ní kárùn lára obìnrin.
Tó ka yẹn téèyàn bá fi sọ́wọ́, kò sírú àrùn tó lè wà lára obìnrin, kò ní kó kò ní Ah ah.
Kò ní kárùn lára Bóbìnrin náà fi sọ́wọ́, kò ní kárùn lára ọkùnrin. Àárọ̀ ọjọ́ ń gbọ́n ju àlọ́.
Òka ni wọ́n rẹ̀, wọ́n lọ rẹ òka sínú ẹyin, ó ní nǹkan tá a fi rẹ́. Mo rò pé bàbá
Àwọn kó bàbá kó dáa síbẹ̀ àti ṣe.
Bá ṣe bá ṣe ṣe.
Ẹni tó ẹni bá rí gbà pé òun fẹ́ ṣe ti bí tó bá tó ká ń bọ́wọ́,
Ti bí. Tó bá ti tòka bọ́wọ́,
kò lè ràn ní, yóò lọ yóò bọ̀, kò ní kó nǹkan kan.
Kò ní kó nǹkan kan lára obìnrin.
Lára obìnrin. Obìnrin náà bá fi ọwọ́ bí a bá sùn, kò ní kó nǹkan lára ọkùnrin. Àárọ̀ àjọ ń gbọ́n o.
Àwọn ará àjọ ń gbọ́n.
Wọ́n gbọ́n.
So àṣírí ni eléyìí.
Ní ìsìn, wọ́n pẹ́ fètò sọ́mọ bíbí, fètò sọ́mọ bíbí. Láyé ijọ́ wọn ìlò òkà.
Wọ́n èlò hospital, wọ́n èlò hospital, wọ́n èlò ilé ìwòsàn.
A sì máa, a máa tán ṣe fún ọ. Tẹ́jú ò bá bímọ mọ́, tí ò sì ní, tí inú rẹ̀ ò ní wú, kò ní ṣe kan.
Tínú rẹ̀ ò ní wú.
Kò ní wú o. Ò ní kí bá kí rọ́bà bọ́ǹdì bá ṣe kiri kan. Rárá o. Bó ṣe wà ní ó wà. Àmì àmọ́ gbólóhùn tó sọ fún nǹkan oṣù obìnrin tí ò fi ní wá mọ́ láàyè ara àjọ. Wọ́n gbọ́n o. Wọ́n sì mọ nǹkan tí wọ́n ó lò tóbìnrin yẹn yóò gbé mì tí ò ní bímọ mọ́.
Tí ò ní bímọ mọ́. Tí ò sì ní ṣe, kò ní nípa lára fún.
Kò ní pẹ́ nípa lára kankan.
Mímọ́ rẹ̀ Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
Oríṣiríṣi nǹkan ní bẹ.
Láìsí ní lọ sílé dókítà.
Ní ìsìn tá a wá kú ọgbọ́n ọlọ́gbọ́n sórí. Ọmọ ọlọ́gbọ́n lọ́gbọ́n èbó. À ń kí rọ́bà bọ̀dí, a ṣe wá gbogbo ẹ̀kọ́ máa ṣe fètò sọ́mọ bíbí, ọgbọ́n ọlọ́gbọ́n ni. Àwọn bàbá wa gbọ́n ju àwọn èèyàn lọ. Tẹ́lómi bá lóun ṣe fètò sọ́mọ bíbí tán, inú orí òwú gelete ni.